Ọ̀kan lára àwọn gbajúgbajà oníṣòwò ilẹ̀ Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ó jẹ́ Bàdà Olùbàdàn ilẹ̀ Ìbàdàn, tó tún jẹ́ ọ̀kan lọ́mọ gbogbo ilẹ̀ Oòduà, ìyẹn Olóyè Dọ̀tun Jibril Sanusi, ó mà ti gbé ìgbésẹ̀ tí wọ́n ní ó bí gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ nínú, tó sì jẹ́ pé bí ìgbésẹ̀ tí Dọ̀tun Jibril Sanusi tó jẹ́ ọ̀kan lára àwọn alágbára ilẹ̀ Ìbàdàn báyìí tó bá fi já sí bó ṣe ń fẹ́, ó ṣeé ṣe kó padà kó bá gómìnà Ṣèyí Mákindé ní ìdí òṣèlú. Ẹ rántí wípé bó tilẹ̀ jẹ́ pé oníṣòwò ó ní Dọ̀tun Jibril Sanusi, ṣùgbọ́n tó jẹ́ pé ó ti di ọ̀kan lára àwọn àràbà tó di ilẹ̀ Ìbàdàn mú, nítorí pé gbogbo àwọn tó fẹ́ di gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún tó ń bọ̀ ni wọ́n ń ṣàbẹ̀wò sí i láti béèrè fún àtìlẹ́yìn àti òǹtẹ̀. Ẹni tí ìgbàgbọ́ wà pé ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀yọ́ fẹ́ fà kalẹ̀ lọ́dún tó kọjá, ìyún Sẹ́nitọ̀ Sharafadé Alli, ó ti lọ ṣàbẹ̀wò sí Dọ̀tun Sanusi láti béèrè fún àtìlẹ́yìn àti òǹtẹ̀. Bẹ́ẹ̀ náà ni olùdíje fún ipò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú Accord Party tó jẹ́ gbajúgbajà sọ̀rọ̀sọ̀rọ̀ orí rédíò, Alhaji Oríyọmí Hamzat, òun náà ti lọ ṣàbẹ̀wò sí ọkùnrin náà ní ilé ìgbafẹ́ tó ń pè ní Ìlàjì Resort, kó tó wá tó di wípé olùdíje tí gómìnà Ṣèyí Mákindé tóun náà fà sílẹ̀ pé yóò gba ipò lọ́wọ́ ẹ̀yìn Bímbọ́ Adékànbí kó náà tó ṣe àbẹ̀wò sí i. Ṣá o, bó tilẹ̀ jẹ́ pé ọ̀rẹ́ ni gómìnà Ṣèyí Mákindé àti olóyè Dọ̀tun Jibril Sanusi, ṣùgbọ́n ìgbésẹ̀ tí Sanusi gbé yìí, ó ṣeéṣe kó pa Mákindé lára ò, nítorí pé ìgbésẹ̀ tó ń gbé bí olùdíje Mákindé ò ṣe ní di gómìnà ènìyàn ń gbé. Lọ́jọ́ Ìṣẹ́gun tí í ṣe Tuesday ọ̀sẹ̀ tá a wà ní èyí ní Dọ̀tun Jibril Sanusi inú síwájú àwọn mùsùlùmí lọ sílé ìmáàmù àgbà ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn ìmáàmù àgbà ilẹ̀ Ìbàdàn, ìyẹn Sheikh Abdulgani Abubakar Ajigbọ́tọmọ Kékeré. Níbẹ̀ ló sì ti jẹ́ kó dì mọ̀ wípé lásìkò tí Ṣèyí Mákindé tó fẹ́ ṣe sáà kejì lọ́dún 2023, níṣẹ́ ni gbogbo àwọn àgbààgbà Kìrìsìtẹ́nì àti mùsùlùmí ìpínlẹ̀ Ọ̀yọ́, níṣẹ́ ni wọ́n panupọ̀ pé àwọn gbọ́dọ̀ ṣàtìlẹ́yìn fún kó parí ọdún 8, ṣùgbọ́n tó bá parí ọdún 8 ẹ̀, kó rí i dájú pé mùsùlùmí ni yóò gba ipò lọ́wọ́ ẹ̀, nítorí pé òun Kìrìsìtẹ́nì yóò ti ṣe ọdún 8. Ó ní ṣùgbọ́n ní báyìí àwọn gbọ́ wípé Kìrìsìtẹ́nì ènìyàn àwọn kan tó fẹ́ kó ṣe gómìnà lẹ́yìn Mákindé. Wọ́n ní àdéhùn làdéhùn o. Dọ̀tun Sànúsí ni kí gbogbo àwọn rántí àdéhùn, kí mùsùlùmí kó sì di gómìnà lẹ́yìn Mákindé. Ẹ sì rántí pé Kìrìsìtẹ́nì ní Mákindé fà sílẹ̀ o, èèyàn Bímbọ́ Adékànbí, láti gba ipò lọ́wọ́ ẹ̀. Ìgbésẹ̀ tí Dọ̀tun Sànúsí tó sì ń gbé yìí, ìgbésẹ̀ tí ó tako Mákindé ni, èyí tí wọ́n ní kò múnú Mákindé dùn tó sì ń gbé nínú gidigidi. Sànúsí nìkan kọ́ ló ṣàbẹ̀wò sílé ìmáàmù àgbà ilẹ̀ Ìbàdàn. Àwọn ẹgbẹ́ Islam lóríṣiríṣi bíi ẹgbẹ́ àwọn ọ̀dọ́ mùsùlùmí tí wọ́n ń pera wọn ní NACOMYO, ẹgbẹ́ NASFAT, ẹgbẹ́ Ahmadiyya, ẹgbẹ́ àwọn obìnrin mùsùlùmí Federation of Muslim Women Association of Nigeria, Form One, àti àwọn ẹgbẹ́ míì, tó sì jẹ́ pé ẹni tó gba ẹnu ìmáàmù àgbà ilẹ̀ Ìbàdàn tó gbẹnu ẹ̀ sọ̀rọ̀ òní Alhaji Nurudeen Muhali.